Níbi ètò náà tí wọ́n gbé kalẹ̀ ni wọ́n ti ṣe àyẹ̀wò oríṣiríṣi bíi yíyẹ ìfúnpá wò, yíyẹ àwọn èèyàn wò fún ìtọ̀ ṣúgà àti ìlanilọ́yẹ̀ lórí irú àwọn oúnjẹ tó yẹ kán máa jẹ. Ní tirẹ̀, aya gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Tamunominini Mákindé ní àwọn gbé eléyìí kalẹ̀ láti rí pé àwọn èèyàn wà ní àlàáfíà àti láti jẹ́ kí ìdàgbàsókè kó wà ní orílẹ̀-èdè. Níbi ọ̀rọ̀ tí àwọn tó wà níbẹ̀ sọ, wọ́n gbóríyìn fún aya gómìnà ìpínlẹ̀ yìí, arábìnrin Mákindé, fún iṣẹ́ takuntakun tó ń ṣe pẹ̀lú ètò náà tó gbé kalẹ̀.
Wà fún láti rí wípé àwọn ènìyàn nípínlẹ̀ Ọ̀yọ́, ìlera wọn ó lọ dáadáa bó ṣe yẹ kó lọ. Níbí.
Àwọn tó jẹ àǹfààní ètò náà dúpẹ́ lọ́wọ́ ìjọba tí wọ́n sì rọ̀ wípé kí ètò ọ̀hún kó máa tẹ̀síwájú.
Arúgbó àti àwọn tá a jẹ́ ọ̀dọ́ gbangba ni wọ́n ṣe ètò ìlera náà fún. A dúpẹ́ lọ́wọ́ wọn, ọwọ́ wọn máa ròkè.
Tí wọ́n yá wa, tí wọ́n gbé, tí wọ́n gba ètò yìí, tí wọ́n dẹ̀ gbé lárugẹ, tí wọ́n wá tún gbé wá sí Ìbàdàn North Local Government, ó dùn mọ́ wa nínú lọ́pọ̀lọpọ̀.
Lóde yìí, èyí tó jẹ́ ti ọkọ rẹ̀, fún bí wọ́n ṣe gbárùkù ti ètò náà látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ rẹ̀ títí di àsìkò yìí. Yẹ́misí Ajagun ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA.